Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala èyí tí a máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa wọ́n ti wà níkàlẹ̀, àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, oní nǹkan òun là ń jẹ́ ó ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹnu oníkàn ni wọ́n sì ti ń pọ́n, ni wọ́n ti ń gbọ́ pọ̀n gẹ́gẹ́ bí òwe Yorùbá ti sọ. Orúkọ àlejò wa ni Ìyáàfin Olúfúnkẹ́ Aya Dáhùnsí. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ ṣeun tẹ́ ẹ wáyè fún wa. Mọ̀ pé bí ọwọ́ ti dínà lẹ ti wáyè fún wa.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la àwọn ọmọ wa o. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Gẹ́gẹ́ bí Yorùbá ti pa á lówe pé ẹyin òun ló ń di àkùkọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ bí a ò bá mójútó ẹyin ọ̀hún lónìí àti di àkùkọ rẹ̀, á yóò nira díẹ̀. Ìdí tí àmójútó àwọn ọmọ wa tó fi ṣe pàtàkì tó ṣe kókó, òun nìyí. Torí rẹ̀ ni a ṣe gbé àlejò wa wá láti bá wa sọ fún ẹ̀yin ará ilé àti láti bá wa tọ̀nà sí àwọn ibi tí ó yẹ kí a mọ̀ láti lè rí wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó tàn rokoṣo. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàárín òbí àti olùkọ́ fún ọjọ́ ọ̀la rere àwọn akẹ́kọ̀ọ́. Ìbáṣepọ̀ òbí àti olùkọ́ fún ọjọ́ ọ̀la rere àwọn akẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ṣé ìbáṣepọ̀ láàárín òbí àti olùkọ́, báwo ló ṣe ṣe pàtàkì sí nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ?
Ẹ ṣé, olóòtú. Ìbáṣepọ̀ òbí àti olùkọ́, ó jẹ́ eléyìí tó jẹ́ pé ó yẹ kó dán mọ́rán. Nítorí wípé olùkọ́ òun ni ó ń kọ́ àwọn ọmọ wọ̀nyí, yálà láti ilé ẹ̀kọ́ àbí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé yunifásítì. A rí wípé tí ò bá sí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàárín òbí àti àwọn olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ, a rí pé kò sí bí irú ọmọ náà bó ṣe lè kẹsẹ̀ járí. Nítorí wípé kí ni àwọn ọ̀rọ̀ tá à ń sọ lójú àwọn ọmọ wa nígbà tá a bá délé, ó máa ń ní ipa yálà nípa àwọn òbí, nípa àwọn olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ wa nílé ìwé. Tí ò bá sì sí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàárín wọn, a rí wípé àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó lè jẹ́ adínàpa òkú ìtẹ̀síwájú àwọn ọmọ wọ̀nyí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún ìdáhùn ṣókí tí ẹ fún wa yẹn. Tá bá ní ká sọ̀rọ̀ nípa ìtọ́jú ọmọ náà, a mọ̀ pé ilé ló ti mọ́ ń bẹ̀rẹ̀, àlejò wa. Àmọ́ tá bá ní ká tún wò ó, a máa rí wípé àkókò tí àwọn ọmọ ń lò pẹ̀lú olùkọ́ nílé ìwé kì í ṣe àkókò díẹ̀. Nígbà tó sì jẹ́ pé òbí á ti lọ ibi iṣẹ́ kó tó di pé wọ́n á tún wá dé láti ibi iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ilé. Ǹjẹ́ ẹ lérò wípé ó yẹ kí ọmọ fara mọ́ olùkọ́, ẹ̀kọ́ tí olùkọ́ ń kọ́, tàbí bó o lẹ ṣe rí, tá bá ní ká gbé ojúṣe òbí àti ti olùkọ́ ká gbé wọn fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, èwo lẹ rò bóyá ó ṣe pàtàkì fún ọmọ jù?
Nínú òye mi, méjèèjì náà ló ṣe pàtàkì. Ṣùgbọ́n láyé òde òní, a rí wípé àkókò tí àwọn ọmọ ń lò nílé ìwé ó pọ̀. Nígbà tí ọmọ bá kúrò lọ́dọ̀ òbí láti àárọ̀ kùtù, a rí àwọn tó jẹ́ pé ìgbà míì ó máa tó aago 6 kí àwọn ọmọ tó padà sílé. Tí ò bá sí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàárín òbí àti olùkọ́, a rí wípé kò sí ẹ̀kọ́ tí irú àwọn ọmọ wọ̀nyí lè rí kọ́ lára òbí, lára olùkọ́. Torí kì í ṣe ẹ̀kọ́ yàrá ìkàwé nìkan làwọn ọmọ ń kọ́ nílé ìwé. A máa rí àpẹẹrẹ àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n á sọ pé bí àwọn olùkọ́ àwọn ṣe ń wọṣọ, bẹ́ẹ̀ náà làwọn ṣe máa wọṣọ. Bí àwọn olùkọ́ àwọn ṣe ń sọ̀rọ̀, a tiẹ̀ máa ráwọn míì tó jẹ́ pé wọ́n máa ṣe àwòkọ́ṣe bí olùkọ́ wọn ṣe ń sọ̀rọ̀ nígbà tán bá dénú ilé. So ìwà wíwù, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ń kọ́ lára àwọn olùkọ́. So nítorí ìdí èyí, a rí wípé ó yẹ kí ìbáṣepọ̀ láàárín ìtọ́jú àwọn ọmọ wa Ó jẹ́ eléyìí tó jẹ́ wípé èmi fẹ́ wò wípé ó fẹ́ pọ̀ jù ní àkókò yìí fún àwọn ọmọ.
Fún àwọn
Àwọn ọmọ wọ̀nyẹn ń lo àkókò tó pọ̀ Pẹ̀lú olùkọ́ ní àkókò yìí.
pẹ̀lú olùkọ́.
Mo fẹ́ lè sọ pé bóyá ju ilé gan lọ, yàtọ̀ sí àwọn àkókò ìsinmi òpin ọ̀sẹ̀, láti Monday títí di, láti ọjọ́ Ajé títí di Friday.
Friday.
A rí wípé ọmọ tó jáde nílé láti aago 7, ọmọ mi aago 7, aago 6:30 ni wọ́n ti máa gbé pẹ̀lú mọ́tò.
Láàárọ̀ kùtù.
Wọ́n á lọ já sílé ìwé. Láti ìbẹ̀rẹ̀ yẹn, láti àárọ̀ kùtù yẹn, ọwọ́ olùkọ́ lọmọ yìí máa wà títí títí di aago 6. Nítorí wípé nígbà tí wọ́n bá parí iṣẹ́ iléèwé láago 2, wọ́n tún máa bẹ̀rẹ̀ lesson. Lẹ́yìn lesson yìí, wọ́n tún ní kan tún wà tán tún pè ní extra extra lesson.
Ìyún àwọn tí olùkọ́ tó máa tún kọ́ wọn láyè ọ̀tọ̀.
tó jẹ́ pé àwọn òbí gan wọn ráàyè. Àwọn olùkọ́ wọ̀nyí ló máa kọ́ wọn ní iṣẹ́ àmúrelé. So tán bá kọ̀ délé, kán jẹun, wọ́n sùn ló máa kù.
Kán lọ sùn nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lára àwọn ìlànà àgbékalẹ̀ tó wà ní àwọn ilé ẹ̀kọ́, ó ní eléyìí tí wọ́n máa ń pè ní open day lédè òyìnbó. Ìyẹn ní ìgbà tí àwọn òbí yóò wá sílé ẹ̀kọ́, wọ́n wá ṣe àyẹ̀wò ohun tí ọmọ ń ṣe.
Wọ́n tún máa ń pè ní ìpàdé òbí àti olùkọ́.
Iṣẹ́ àwọn
àbọ̀tọ̀ ni.
Rárá, ó yàtọ̀ sí open day.
Ìyẹn tún yàtọ̀ sí PTA. Bẹ́ẹ̀ ni, open day yẹn, nígbà tí wọ́n bá débẹ̀, ẹ̀gbà yẹn ni òbí yóò wo àwọn iṣẹ́ àwọn ọmọ rẹ̀, tí òbí àti olùkọ́ wọn jọ ní àsọyé nípa ọmọ ọ̀hún. Àlejò wa, nírú àkókò yìí gan-an, kí lẹ rò yìí pé ó yẹ kí òbí àti olùkọ́ kí wọ́n gùn lé lórí nípa ọ̀rọ̀ ọmọ tí wọ́n jìjọ fẹ́ sọ̀rọ̀ lé lórí, pàápàá nírú ọjọ́ yìí?
Ohun tó yẹ kí wọ́n gùn lé lórí náà ni àsọyépọ̀. Nítorí wípé àwọn olóyìnbó máa ń pe nǹkan kan ní individual differences. Àwọn ọmọ wọ̀nyí, wọ́n yàtọ̀ síra wọn.
Wọ́n yàtọ̀ síra wọn.
Pàtàkì open day sì ni wípé kí òbí kó lè mọ báwo ni ọmọ òun ṣe ń ṣe nínú yàrá ìkàwé tàbí nínú ilé ìwé. Ìdí tèmi fi máa ń lo yàrá ìkàwé àti ilé ìwé ni pé nínú yàrá ìkàwé àti ní ìta, torí pé nígbà tí wọ́n bá ní àkókò fún àti jẹun, ọmọ mi máa máa sáré kiri, ọmọ mi máa máa ṣe hùwà oríṣiríṣi. So yàrá ìkàwé àti ní ìta, a rí wípé òbí àti olùkọ́ gbọ́dọ̀ jọ sọ àsọyépọ̀. Tí a bá rí ọmọ tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún, kì í ṣe fún òbí láti máa sọ pé bóyá wọn ò kọ́ ọmọ yẹn àbí pé kí ni ọ̀nà wo la lè gbà tí irú ọmọ yìí tóun náà fi lè tún Gbèrú sí i, tó tún fi lè tẹ̀síwájú dáradára ní ẹnu ẹ̀kọ́ rẹ̀.
gbèrú sí i.
So ó yẹ kí àjọsọ. A máa rí i pé nírú àkókò yìí, àwọn òbí míì wọ́n tún máa ń béèrè pé kí làwọn lè ṣe, ṣé ká tún gba lẹ́sìn bóyá tó bá tún di ọjọ́ Sátọ̀dé, kí irú ọmọ náà kó tún máa lọ sọ́dọ̀ olùkọ́ láti tún lọ kọ́ ẹ̀kọ́ sí i. Nítorí wípé tó bá ti kù díẹ̀ káàtó, ọ̀nà tí wọ́n máa gbà tí àwọn méjèèjì fi máa sọ, tó fi máa yéra wọn, tírú ọmọ yìí tó fi máa gòkè sí i lẹ́nu ẹ̀kọ́ ẹ̀, òun ló yẹ kí wọ́n jọ sọ nírú àkókò báyìí.
Ẹ ṣeun, àlejò wa. Ṣé ẹ wá ròyìn pé bí a bá ṣe wo àjọsọ tó wáyé ní àkókò open day yìí, ṣé ẹ rò wípé kò ní máa jẹ wọnú àkókò tó yẹ kí òbí kó lò pẹ̀lú ọmọ rẹ̀ nínú ilé láti kọ́ ní àwọn ẹ̀kọ́ mìíràn? Torí gbogbo rẹ̀ láyé òde òní, ó dà pé gbogbo ẹ̀ la wá dojú ẹ̀kọ́ ìlànà ètò ẹ̀kọ́ alákọ̀ọ́sílẹ̀ àbí ìmọ̀ ìwé, àwọn èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ọmọlúàbí, tó jẹ́ pé Yorùbá nílé la ti ń kẹ̀ṣọ́ ròde.
Ẹ̀kọ́ ilé. Àbí o.
Báwo ni àwọn òbí ó ṣe jí sí ìyún nígbà tí gbogbo rẹ̀ tá bá ti dojú rẹ̀ kọ ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ alákọ̀ọ́sílẹ̀ àti ìmọ̀ ọpọlọ?
Ọlọ́run ló lè ràn wá lọ́wọ́ nínú ohun tí à ń là kọjá lákòókò yìí.
Àmín ẹ̀pọ̀.
Nítorí wípé tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ráàyè fún ara wọn débi tán ti ń ráàyè fún ọmọ. Òbí mi ò ráàyè fún ara ẹ̀ débi tó ti ń ráàyè fún ọmọ nínú ilé. Nítorí pé kí ni, òbí mi ò lè ṣe ìmọ́tótó ilé kó tó jáde.
Lálámọ̀ rí pé á jẹ
Á jẹ á mu.
Mo máa ń rí àwọn ọmọ mi tó jẹ́ wípé ìta ni wọ́n lọ, wọ́n máa ra oúnjẹ fún wọn tán máa gbé lọ sílé ìwé ni. Òbí tí ò ṣe oúnjẹ nínú ilé, Báwo ni nírú bóyá àárọ̀, báwo ní ọwọ́ òwúrọ̀, báwo ni irú ọmọ yẹn ṣe fẹ́ kọ́ ẹ̀kọ́? Òbí míì tó bá ti ń bọ̀, bóyá irú àwọn tó tiẹ̀ ń ta nǹkan lọ́jà, ó máa ra fùfú tán ti rò síbẹ̀, ó lè ra ẹjọ́ ẹ bá mi ta Tó bá tiẹ̀ ra ọbẹ̀, oúnjẹ tó ní ọbẹ̀, àwa ni ẹjọ́ ẹ bá mi bù sọ́bẹ̀ yìí.
Ọbẹ̀ lọ́bẹ̀ níbi míì.
A máa ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bóyá nǹkan tá ń là kọjá lórílẹ̀‐èdè wa òun ló fà á, torí nígbà ayé tiwa, torí a lè sọ pé nígbà ayé tiwa táwa kéré, kò rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Nítòótọ́ kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Kódà ká má fi gbá kan bọ̀ kan nú. Ṣé ìlànà ètò ẹ̀kọ́ tí à ń tẹ̀lé láyé òde òní, ṣóun ló wá pakún gbogbo ẹ̀ ni, àbí ìjọba ni wọn ò fẹ́ wo àárín ibẹ̀ yẹn dáadáa?
Ní ìwòye tèmi, ó dàbẹ́ ni pé, ṣé mo lè sọ pé ìjọba ni ò fẹ́ wo ààyè ibẹ̀? Nítorí wípé kí ni, tẹ́ bá mú ọmọ, tẹ́ bá nà á báyìí, tẹ́ ṣe kinní kan, wá ní child abuse. Tí ó bá jẹ́ wípé àwọn ìjọba wa fún wa ní ìlànà ní aago báyìí, a gbọ́dọ̀ rí ẹnikẹ́ni mọ́. Ṣe báwọn lọ fún wa ní àkókò láti Monday di Friday? Àwọn náà sọ pé aago 2 la gbọ́dọ̀ mọ kúrò nílé ìwé. Tó bá sọ pé wọ́n lu ọmọ kan nílòkulò ń sìn, ìgbà yẹn ló máa dọmọ ìjọba. Ṣùgbọ́n ní ọmọ mi báyìí, ó lè jẹ́ aago 7 nìyá ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ máa lọ mú nílé ìwé. Tí àwọn ìjọba wa bá fún wa ní àlàkalẹ̀, á rí i pé kò sẹ́ni tó gbọ́dọ̀ ré kọjá. Tán bá fún wa ní public holiday tán ní wọn gbọ́dọ̀ rẹ́nìkẹ́ni nílé ìwé, ṣé mo gbàgbọ́ pé kò sẹ́ni tó máa lọ sílé ìwé.
Sẹ́ni tó máa daṣọ ẹ̀dọ́.
So láyé ìsìn, olúkálùkù kàn ń gbé àlàkalẹ̀ tiẹ̀ sílẹ̀ ni láì tẹ̀lé àkókò ìjọba, torí wípé àkókò tí ìjọba fún ọmọléèwé láti lò níléèwé ni láti aago 7 sí aago 2 ọ̀sán. Òun ni àlàkalẹ̀ ìjọba. Ṣùgbọ́n nígbà tá a rí wípé tá a bá ṣe iṣẹ́ mẹ́jọ mẹ́sàn-án, kò ní àwọ̀ ò ní kájú ìlú, àwọn òbí gan-an jangan jangan jangan, Èkó, Ìbàdàn.
Wọn tí ì délé láago 3.
Wọ́n wá wò ó pé kí la lè ṣe tá a tún fi lè keep àwọn ọmọ wọ̀nyí busy? Ẹ jẹ́ ká tún fi lesson kún títí dago 3:30. Nígbà táago 3:30 yẹn bá wá lù, àwọn òbí mi, ẹ mọ̀ gbọ́, "Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ daddy, ẹ tún lè kíní extra lesson, ẹ tún bá wa fi sí
Ṣé dágo 6?
Kó dago mẹ́. Òbí mi gan kò tiẹ̀ wú kọ́mọ wálé. Tá a bá sọ pé a fẹ́ gbọ́ludé báyìí, ìrònú ti dé bá òbí mi, torí ibi tó máa káwọn ọmọ sí.
Ìrònú á bá wọn.
Wọ́n ti wá sọ iléèwé di ibi tá à ń dump ọmọ sí. Even nígbà táwa gan tá a kéré tá a sì ń tọ́mọ, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. So ó jẹ́ nǹkan tó ń rú èmi fúnra ra mi lójú. Èmi wò pé tí ìjọba bá give the right policy, báwo náà- Ìlànà à ń tọ̀ fún iléèwé, a rí i pé gbogbo nǹkan báyìí kò ní rí bẹ́ẹ̀.
Ìlànà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àwọn Yorùbá ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lóde òní tó jẹ́ wípé ìwà tán ti fojú sí láti ilé, òun náà ló máa bá wọn dé ilé ìwé. Nígbà tí olùkọ́ náà bá dẹ̀ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ pé kóun tiẹ̀ kọ́ irú ọmọ bẹ́ẹ̀ o, káwọn tiẹ̀ kọ́ ní ìwà ọmọlúàbí àbí ìmọ̀ ẹ̀kọ́ eléyìí tí ó pegedé, a máa rí pé irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n á tún gbé ọ̀rọ̀ tí olùkọ́ bá wọn sọ, ọ̀rọ̀ ìbáwí tó bá wọn sọ ní ilé ìwé, wọ́n á gbé padà lọ bá òbí wọn ńlé. Ìyẹn náà máa tẹ́ pẹpẹ fún òbí. A sì wá rí pọ̀pọ̀lọpọ̀ òbí eléyìí tó yẹ kí wọ́n fi mọ̀, kán fi ṣe ìwádìí pé à kí ló ṣẹlẹ̀ nílé ìwé yín o, bó kí ló jẹ́ kí olùkọ́ yín lè sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ẹ. Ńṣe ni wọ́n á fárígá, tá á faraya, tá á bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ tí ò bá kùngbé sírú olùkọ́ bẹ́ẹ̀. Àlejò wa, nígbà tí irú nǹkan báyìí bá ń tẹ̀síwájú, ṣé ẹ lérò pé ó lè fà á kírú akẹ́kọ̀ọ́ ọ̀hún kó má ní ìtẹ̀síwájú nínú ìmọ̀ ètò ẹ̀kọ́, àbí kó tiẹ̀ jẹ́ wípé àtúbọ̀tán ọmọ ọ̀hún ó tún máa wá burú ju pé kó tiẹ̀ lọ sí ju ìgbà tí ò tiẹ̀ lọ síléèwé kankan, àbí kí bó lẹ ṣe rí ọ̀rọ̀ ọ̀hún sí, àti pé ìmọ̀ràn wo lẹ lè ní fún àwọn olùkọ́ àti àwọn òbí?
Ẹ ṣé olóòtú. Ibi tá a ti ń bọ̀, òun náà la wá la dé yìí báyìí. Òbí tí ò ráàyè fọ́mọ nínú ilé, kò sí bírú ọmọ náà ṣe lè kọ́ ẹ̀kọ́ tó yanrantí. Ọmọ tó jókòó sílé ìwé látàárọ̀ títí dalẹ́. A máa rí i pé láyé òde òní, ó ti wá wọ́pọ̀ láàárín àwọn òbí.
Tẹ́ bá bá ọmọ wí, eléyìí tí wọ́n máa fi tẹ̀lé ọmọ wá sí ilé ìwé láti ẹ̀ ti wá béèrè, òbí mi lè mọ kọ́kọ́ ṣẹ́ èpè fún olùkọ́ tó ṣe báyìí fọ́mọ òun láì tiẹ̀ tí ì mọ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀.
Ọmọ ń ṣe.
Láì tí ì rí ojú lè ọ̀rọ̀.
Láì tí Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ní ilé ìwé wa tó jẹ́ wípé nígbà tí wọ́n bá dé, tẹ́ bá wá ṣàlàyé nǹkan tí ọmọ náà ṣe, jẹ̀bẹ̀tẹ̀ á wá gbọ́mọ lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ti sọ lójú ọmọ yìí, ó lè fa ìdíwọ́ àti ìdènà fún ìtẹ̀síwájú irú ọmọ bẹ́ẹ̀. Nítorí wípé kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nínú ilé, ìyẹn lọmọ yẹn máa gbé lọ́kàn tó máa fi máa ojú yẹn ló máa fi wo olùkọ́. Ọ̀pọ̀lọpọ̀ gan nígbà tó olùkọ́, irú olùkọ́ náà bá ń kọ́ ọmọ yẹn, ó lè mọ bá discuss, ó lè mọ bá àwọn akẹgbẹ́ ẹ̀ sọ ọ̀rọ̀ náà tó jẹ́ pé kò ní fọkàn sí nǹkan tẹ́nìyẹn ń sọ.
akẹgbẹ́ ẹ̀.
Then òmíràn dẹ̀ ni pé nígbà tí a bá tiẹ̀ tún wá kojú olùkọ́ yìí pẹ̀lú bóyá àwọn ọ̀rọ̀ àlùfàṣá, eléyìí lè fà á kírú olùkọ́ bẹ́ẹ̀ kó pa irú ọmọ bẹ́ẹ̀ tì.
Á fi sílẹ̀ sí tiẹ̀.
Mo ti rí ọmọ tó jẹ́ wípé ó mú nǹkan jẹ nílẹ̀, bóyá bisikíìtì ẹni akẹgbẹ́ ẹ̀ jábọ́, ó wá mú jẹ. Olùkọ́ yẹn wá gbà á lọ́wọ́. Ìgbà tó délé, wá sọ fún òbí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kí ló dé tán fi ṣe, kí ló dé tí wọ́n fi mọ̀. Ìgbà tán máa délé ìwé, wọ́n ní wọ́n kinní kan, ọmọ yìí mú bisikíìtì nílẹ̀, ó jẹ, eléyìí tó jẹ́ pé kò dáa. Òbí wá dúró ló wá ń wò. A rí wípé tó bá di ọjọ́ míì, eléyìí lè jẹ́ kí olùkọ́ kó mú ojú kúrò ní ara irú ọmọ bẹ́ẹ̀.
Àbí kò tiẹ̀ ní fẹ́ dá sí mọ́.
Kò ní lè
Kò ní dá sí i, torí wípé a ní kò sílé tó kàn òun, ṣèbí òbí ẹ̀ ló ní problem. A rí àwọn olùkọ́, àwọn òbí mi gan tó jẹ́ pé wọ́n lọ ń na olùkọ́ ọmọ wọn ní ilé ìwé. Eléyìí lè fa bí ìgbà tí èèyàn ń gbé ègún lé orí irú ọmọ bẹ́ẹ̀ ni.
Ọmọ.
Ó dàbí pé ká mọ́mọ lọ sí ọ̀dọ̀ ẹni tó máa kọ́ níṣẹ́, àwa lọ na ọ̀gá ọmọ tó ń kọ́ ọmọ wa níṣẹ́.
ọ̀gá
Irú àdúrà wo ló fẹ́ ṣe fọ́mọ?
A rí wípé ọ̀rọ̀ ti sọra ẹ̀. So ó máa ń ba ọjọ́ ọ̀la ọmọ jẹ́ ni. Tí ọmọ bá ṣẹ̀, kò sí bí wọ́n ṣe na ọmọ náà. Nígbà tí mo sì wà lẹ́nu iṣẹ́, tí mo bá ti na àwọn ọmọ, òbí mi á pè mí, "Mọ́mì, ẹ na lágbájá." Mo nà án, ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ nǹkan tó ṣe. Arélé tó jẹ́ pé mo nà tó jẹ́ pé inú ọjà ni wọ́n ní ìyá ẹ̀ ti ń sọ̀rọ̀ tó ti ń ṣépè. Tó bá ti jẹ́ pé mo fẹ́ káyé ẹ̀ dáa, ayé ẹ̀ máa dáa. So ó máa ń jẹ́ kí ọjọ́ ọ̀la ọmọ kò kí ń fẹ́ jẹ́ kó dán mọ́rán, torí wípé kí ni, irú olùkọ́ bẹ́ẹ̀ ó máa mójú kúrò lára ọmọ yẹn. Torí ó máa sọ, tá a bá tún nà ẹ́ ń sìn, ó máa lọ sọ nílé, wọ́n tún ń bọ̀ wá nà mí àbí wọ́n ń bọ̀ wá jà.
Àwọn òbí àdẹ̀gbé wàhálà
wọ́n á gbé wàhálà wá. A rí àwọn òbí tó jẹ́ pé wọ́n ti even these days, ní àkókò yìí, wọ́n máa ń post ẹ̀ sí online níbi tí bàbá tàbí ìyá ọmọ tó ti lọ tó lọ na olùkọ́ nílé ìwé. Wọ́n máa nà tó yẹ pé wọ́n máa send ẹ̀ wípé ká wò ó, mo rí kan tó tẹ̀ jẹ́ pé sisi lọmọbìnrin yẹn, ó dàbí olóòtú wa yìí ni, tí bàbá yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà níṣojú ọmọ tó fẹ́ kó kọ́ lẹ́kọ̀ọ́. A rí pé a rí olùkọ́ mi tó yẹ pé wọ́n máa tiẹ̀ ń lọ go extra mile, tó yẹ pé tán bá rí ọmọ tó kù díẹ̀ díẹ̀ káàtó fún, wọ́n máa máa gbàwẹ̀, wọ́n máa máa gbàdúrà fún kí irú òbí bẹ́ẹ̀ kó wá lọ, kó lọ gbé ọwọ́, kó lọ máa na irú ọmọ náà. A rí wípé ọjọ́ ọ̀la ọmọ yẹn òun ló ń lù yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Lára àwọn ìlànà tó tún wà ní ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni eléyìí tí a pè ní ìpàdé òbí àti olùkọ́, ìyẹn PTA. Ṣé ẹ lérò pé ó ń so èso rere lọ́wọ́lọ́wọ́ báyìí? Àbí ṣé ẹ lérò pé wọ́n ti ń kí ọwọ́ ọrọ̀ ajé àátà àárà, àbí ẹ rò pé wọ́n ti ń kì í bọ̀ ni?
Ẹ ṣé, olóòtú. A lè sọ wípé ó ń so èso rere ní àwọn iléèwé wa, nítorí pé tí a bá wò ó lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé, àwọn PTA wọ̀nyí ló ń gba àwọn olùkọ́ tó jẹ́ pé wọ́n ń sanwó péréte fún àwọn olùkọ́ wọ̀nyí tí wọ́n fi lè ní enough àwọn olùkọ́ tó tó láti lè kọ́ àwọn ọmọ.
tó láti kọ́
Then àkókò ìpàdé olùkọ́ àti òbí, ó máa ń fi àyè sílẹ̀ láti jẹ́ kí àwọn òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí, kí wọ́n lè sọ èrò inú wọn, kí wọ́n lè sọ báwo ni iléèwé ṣe lè tẹ̀síwájú. A rí i pé nígbà tí wọ́n bá papọ̀, tí wọ́n bá wá yìí, tí wọ́n bá jọ papọ̀ àbí tí wọ́n ṣèpàdé, ìgbà náà ni wọ́n tó lè sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú iléèwé àwọn ọmọ wọn. Torí olùkọ́ tàbí olórí iléèwé kò lè máa lọ sọ́dọ̀ àwọn òbí lẹ́yọ kọ̀ọ̀kan, "Ẹ jọ̀ọ́ o, nǹkan tá a fẹ́ ṣe níléèwé ni o, ẹ jọ̀ọ́ o, báyìí báyìí la fẹ́ ṣe o." Ṣùgbọ́n nígbà tí wọ́n bá jọ jòkóó, tí wọ́n jọ sọ̀rọ̀, a máa rí wípé ìtẹ̀síwájú ó máa dé bá ilé ìwé. Ìgbà míì wà tó jẹ́ pé bóyá a fẹ́ change, a fẹ́ yí aṣọ ilé ìwé padà, wọ́n máa sọ. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọmọ míì wọ́n máa ń pẹ́ dé, wọ́n máa sọ. Ìgbà míì gan ó lè jẹ́ ìmọ́tótó àwọn ọmọ. Then àwọn olùkọ́, àwọn òbí náà, wọ́n á lè sọ nǹkan tí wọ́n bá rí nínú ìwòye wọn, nítorí wípé open day kò fàyè sílẹ̀ fún gbogbo òbí láti jòkó. Olúkálùkù yàrá àkàwé ọmọ ni wọ́n máa lọ. Ṣùgbọ́n eléyìí ó máa jẹ́ kí wọ́n jókòó láti lè sọ ohun tí wọ́n rí bóyá láyìíká iléèwé, à nǹkan báyìí ni à ń fẹ́ kẹ́ ẹ bá wa ṣàtúnṣe ẹ̀, nǹkan báyìí, wọ́n máa sọ sọ́tún, wọ́n máa sọ sósì. Á rí wípé wọ́n dẹ̀ máa wá arrive, wọ́n máa wá Wọ́n máa wá ojútùú sí àwọn nǹkan tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ nínú ilé ìwé wọ̀nyí.
ojútùú. Bá a bá wo ti bẹ́ẹ̀ ti gbé sí àṣàlàyé yìí, ṣé bẹ́ẹ̀ náà ló rí ní àwọn iléèwé aládàáni? Torí kí n má purọ́, èmi tí mo jókòó yìí, èmi fúnra mi, bọ́n bá ní kí n sọ̀rọ̀, ilẹ̀ òkun, àmọ́ ààyè ò gba èmi, èmi ni wọ́n wàá bí ẹ̀yin. Ṣé bẹ́ẹ̀ ló rí nílé ìwé aládàáni?
Àwọn iléèwé aládàáni wa.
Ṣé bẹ́ẹ̀ ló rí?
Ṣé iléèwé aládàáni àbí iléèwé ìjọba?
Eléyìí tẹ́ ẹ sọ yìí báyìí, eléyìí tẹ́ ẹ ṣe lálàyé yìí, mo nígbàgbọ́ pé ìyẹn fì sí apá iléèwé àwọn ìjọba.
Aládàáni. Ìjọba ni wọ́n.
Torí iléèwé ìjọba ni olùkọ́ ò ti tó, tí àwọn PTA àti tó ń dáwó tí wọ́n ń gba olùkọ́.
Wọ́n á tiẹ̀ tún kọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ fún
Àti wọ́n á tún Àmọ́ àwọn iléèwé aládàáni, ṣé bẹ́ẹ̀ náà lórí ni àbí owó náà ń fi wọ́n ṣe ń bẹ̀?
Kọ́ yàrá ìkẹ́kọ̀ọ́. A lè sọ pé wọ́n fi wọ́n ń ṣòwò. Tán bá ṣèpàdé olùkọ́ àti òbí, kì í ṣe pé wọ́n ń dáwó, àbí wọn kì í dá owó nípàdé olùkọ́ àti òbí, ṣùgbọ́n wọ́n á jọ sọ àsọyé pọ̀, torí wípé kí ni, ó dàbí ìgbà téèyàn gbé òwò kalẹ̀ ni. Ok, mo fẹ́ ra newspaper, mo fẹ́ so àwọn náà, ọ̀nà tí wọ́n lè gbà tí wọ́n fi máa bá àwọn òbí sọ̀rọ̀ láti lè jẹ́ kí ìtẹ̀síwájú dé bá ilé ìwé wọn.
Fún àpẹẹrẹ, ẹ jẹ́ n fún yín ní àwọn àpẹẹrẹ ìtẹ̀síwájú kan tó wà ní àwọn iléèwé aládàáni. Aṣọ tó ń wọ̀ lọ léèwé nísìnyí, ó ti ń tó bíi márùn-ún. Èyí tí wọ́n wọ̀ ní Spọ́ọ̀tì, èyí tí wọ́n wọ̀ lọ́jọ́ Ajé, èyí tí wọ́n wọ̀ lọ́jọ́ àṣà, ó wá ku aṣọ méjì tó jẹ́ ti iléèwé.
Ó kéré tán mẹ́ta. Ajé.
Bẹ́ẹ̀ bọ́sì ti ní aṣọ ti eré ìdárayá ni wọ́n ní bàtà rẹ̀. Bí wọ́n ṣe ní aṣọ iléèwé gangan, wọ́n ní bàtà rẹ̀. Bí wọ́n ṣe ní gbogbo ẹ̀ náà ni wọ́n ní ìbọ̀sẹ̀ rẹ̀. Ṣé Ẹ dákun.
Àtẹlẹ́ tán máa wọ̀ lọ́jọ́ tán máa ń gé ko tán bá fẹ́ Àbí?
Àbí àbẹ́yìn náà ti fẹ́ dá léèwé lẹ̀ ni? Ẹ ṣe fẹ́ ṣàlàyé.
Ẹ ṣé, olóòtú. Nínú ìwòye tèmi, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ wípé aṣọ iléèwé ẹyọ kan ni wọ́n ń lò lọ́jọ́ 5. Aṣọ iléèwé ẹyọ kan ṣoṣo òun ni wọ́n máa wọ̀ láti ọjọ́ Monday títí di Friday. So èmi lérò pé tá a bá wo public school náà, a máa rí i pé àwọn náà ti ń kọ́ àwọn náà ti ń káṣà iléèwé aládàáni.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ.
Nítorí wípé kẹ́ ẹ tó lè rí ọmọ tó máa ní aṣọ tí wọ́n ń wọ̀ lọ síléèwé tó pé mẹ́ta, ó máa ń rí à ó máa ń Ó máa ń ṣọ̀wọ́n.
Ó máa ń pẹ́.
Ó ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n. So èmi lérò pé ìdí nìyí táwọn náà fi wá wò pé tá a bá ní kẹ́ ẹ raṣọ eléyìí, kẹ́ ẹ wo eléyìí lénìí, ká wo eléyìí lọ́la, á rí wípé ọmọ mi ní ọjọ́ Ajé pàápàá kò ní rántí fọ aṣọ iléèwé ẹ̀ nítorí pé òbí ò ráyè.
Olúwa ṣeun lẹ́yìn.
So tó bá ti wọ
Pé
Mo kàn rántí ni.
Kò kí ń fọṣọ.
Òun ló jẹ́ ń dárúkọ rẹ̀. Àlejò wa, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣe. So nígbà tó bá ti wá wọ aṣọ iléèwé wá lọ́jọ́ Monday, á rí i pé tó bá di Tuesday, Kò ní lè wọ̀ yẹn wá mọ́, toró ní míì tó tún máa wọ̀.
yóò ti gan.
So èmi lérò pé ìdí nìyí tí àwọn iléèwé aládàáni fi wò pé akúkú ti sọ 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 àti kékeré, àwọn tó ní tó lè ní eléyìí tó pọ̀ jù, bóyá wọ́n lè ní aṣọ iléèwé tó ju méjì, torí wọ́n ló wọ́n ni bó tiẹ̀ jẹ́ eléyìí tí wọ́n lọ rà lọ́jà. Ṣùgbọ́n nígbà tá a bá sọ ok, eléyìí tó wọ aṣọ iléèwé ní ọjọ́ Ajé àti ọjọ́ Tuesday, torí mi ò gbọ́.
Bẹ́ẹ̀ni, Ìṣẹ́gun.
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 Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá di Ọjọ́rú, ó di dandan kó wọ
Ọjọ́rú.
Aṣọ ìdárayá.
bóyá Aṣọ ìdárayá.
Àbí tó fi ṣiṣẹ́.
So ní àsìkò yìí, òbí máa ráyè láti fọ ti ọjọ́ Ajé àti ti ọjọ́ Ìṣẹ́gun.
Ìtìbí ìtọ́
Tó bá wá tún di ọjọ́ eléyìí tá a fọ̀ yìí, ó máa wọ̀ lọ́jọ́ Thursday, ọjọ́bọ̀.
Ọjọ́bọ̀.
So tó bá di ọjọ́ Friday, àwa náà àwa wọ aṣọ àṣà. Ó jẹ́ mẹ́ta. So mo lérò pé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó máa lè jẹ́ kí àwọn ọmọ wọ̀nyí wọ́n lè wà ní ìmọ́tótó. A rí ọmọ mi tó jẹ́ wípé ẹ̀wù iléèwé tó máa wọ̀, tó bá súnmọ́ yín, ó máa máa rùn ìtọ̀, torí wípé òbí ò ráàyè, wọn ráàyè. So ìdí nì tẹ́mi fi lérò pé àwọn náà fi dá bí ọgbọ́n. Ọmọ tó bá ra aṣọ, a rí àwọn aṣọ tí wọ́n rà wọ́n tó yẹ kó lè lo ọdún 3, ọdún 4. So tá a bá sọ pé òwò ọmọ tó rà lọ́dún yìí kò lè rà lọ́dún tó ń bọ̀ mọ́. So èmi lérò pé bóyá torí ìmọ́tótó, then aṣọ àṣà tí wọ́n tún wá gbé wọ̀ bí ọdún mélòó kan yìí, èmi ń rò pé tọ̀ káwa náà tún fi wọ́n tó lè fi sọ pé tọ̀ àwa náà ń àrántí àṣà wa, kí àṣà wa má bàa parun.
Àrántí àṣà wa. Bẹ́ẹ̀ni.
Nínú ìwòye tèmi.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tó ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Àlejò wa, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ ìpàdé òbí àti olùkọ́ lẹ́ẹ̀kan. A sì wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà ni wọ́n máa ń gbìyànjú náà, tó máa ń sọ èrò inú wọn jáde nígbà tí ìpàdé yìí bá ń lọ lọ́wọ́. Àmọ́ a wá ṣàkíyèsí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, nìkan bí ọdún díẹ̀ sẹ́yìn báyìí, àwọn òbí wa ò ráyè. Tá a bá ní parọ́ tọrọ àwa jẹ, tí iléèwé kan báyìí, pàápàá jùlọ iléèwé èyí tó jẹ́ ti ìjọba, tán bá pe ìpàdé òbí àti olùkọ́, òbí míì ó máa ní òun ò ráyè o, kí ẹ̀gbọ́n ọmọ kó máa tẹ̀lé lọ síléèwé. Ẹ jọ, kí lẹ̀gbọ́n ọmọ fẹ́ lọ fetí kó ní ibi ìpàdé àwọn àgbàlagbà? Ìyún gbàpò tí ó jókòó. Ẹlẹ́ẹ̀kejì, a máa rí àwọn iléèwé míì tó tiẹ̀ tí wọ́n máa dọ́gbọ́n sọ pé àwọn fẹ́ kọ ìwé fún ọmọ lọlé o, pé nǹkan báyìí báyìí la fẹ́ ṣe níléèwé àbí nǹkan báyìí báyìí la nílò o. Àlejò wa, ṣé ká sọ pé ìpàdé òbí àti olùkọ́ yìí kò fẹ́ ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́ ni, tàbí ó ní àwọn ìgbésẹ̀ mìíràn, tàbí ó ní àwọn ìlànà míì tí wọ́n tún lè gbé, ọ̀nà míì tí wọ́n tún lè gbé gbà láti rí wípé wọ́n pe àkíyèsí àwọn òbí sí nǹkan tó ń lọ ní ilé ìwé?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́.
Àmín ẹ̀ pọ̀.
Torí wípé ọ̀pọ̀lọpọ̀ òbí náà ni ò ráàyè.
Àmín ẹ̀ pọ̀ o. Káràkátà.
Òun náà dẹ̀ ni àbájáde àwọn nǹkan tá à ń rí láwùjọ wa lónìí. Nígbà tá a bá sọ pé a pè pàdé òbí àti olùkọ́, òbí la ní kó wá.
Àbí?
Wọ́n ní kí ẹ̀gbọ́n kó tẹ̀lé lọ. Ẹ̀gbọ́n mi tó bá débẹ̀,
ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló máa máa tẹ̀.
Ló máa máa tẹ̀.
Tó bá délé pàápàá, kò sí àbáyọrí ohun Kò ní lè jábọ̀ nǹkan tí wọ́n sọ nínú ìpàdé.
Kò ní lè jábọ̀.
Àwọn ọmọ yẹn kọ́ ṣá máa ti nà ọmọ àwọn tó bá ti dé kán bá kọrúkọ ẹ̀ sílẹ̀.
Torí Kán ṣá mọ́ ti na ọmọ.
Yẹn.
Wọn tiẹ̀ fẹ́ mọ̀, wọn fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ pàtàkì ni wọ́n fẹ́ sọ. Òbí mi á tiẹ̀ máa sọ fún yín wípé ṣèbí ọ̀rọ̀ owó náà ni wọ́n fẹ́ sọ. Wọ́n gbàgbọ́ pé tí wọ́n bá ti pe ìpàdé olùkọ́ àti òbí, owó ni wọ́n fẹ́ béèrè.
Gbogbo nǹkan.
N kò jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ìjàpá òun àmì ìgbín ni.
Wọ́n máa ní ṣèbí iṣẹ́ làwọn máa ṣe táwọn fi máa rówó owó náà tán béèrè fún.
Táwọn á fi rówó.
So àwọn òbí wa ò ráàyè, kò dàbí tàtijọ́. Wọ́n máa ń dáṣà kan látijọ́ pé agbòjọ́ kò kí ń gba òòjọ́ tì, pé ṣèbọ́jọ́ kan náà ni. Àwọn ará àtijọ́ yẹn, wọ́n kà á sí pé ara iṣẹ́ ọmọ làwọn ń ṣe.
Ṣé
Ṣùgbọ́n láyé òde òní, kò sí àyè fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ráàyè.
Torí mo rántí àti pé àwọn ọmọ náà pàápàá, ó dàbẹ́ ni pé wọn ò kára iléèwé tí wọ́n ń lọ, wọn ò ká kún nǹkan Bàbàrà kò ká wọn lára.
bàbàrà.
Nítorí pé lásìkò tí irú àwọn ọmọ tèmi ń lọ, kí tẹ́ bá sọ pé nǹkan báyìí, tó ò bá ti ṣe, àwọn ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí í sunkún ni, torí wọ́n mọ nǹkan tí wọ́n máa lọ bá nílé ìwé.
Mo tẹ̀ rántí ìgbà tèmi ní lọ léèwé lọ́jọ́ yẹn, tí wọ́n bá tẹ̀lé mi, mi ò lọ.
So bẹ̀t láyè sí i, kò àwọn ọmọ náà gan wọn ò kára mọ́ ẹ̀kọ́ bíi ti tẹ́lẹ̀. Tẹ́ bá sọ tí ìwé ọmọ bá tán báyẹn, ó yá, ra ìwé, ó lè ṣe odidi ọ̀sẹ̀ kan kírú ọmọ yẹn má rántí wípé òun máa sọ fún òbí nínú ilé. Òbí náà tí ò dẹ̀ wo ìwé ọmọ, kò sí ìtòkàn, tílẹ̀ bá ti mọ́, ó yá, mọ́ ọ lọ. So bọ́kọ̀ kọ ìwé fọ́mọ àdẹ́n ara àwọn òbí mi gan tí ò mọ̀wé kà, tá à ń pè ní illiterate, bí wọ́n kọ̀ tiẹ̀ kọ̀wé pé nǹkan báyìí la nílò. Ọmọ mi, mo rí ọmọ tá a fún níwèé tí ò fi ìwé náà jíṣẹ́.
Débi tí wọ́n á ti sọ pé
Débi tí òbí á tiẹ̀ ti mọ̀ pé nǹkan báyìí ni wọ́n kọ sílẹ̀. So Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ òbí àti olùkọ́ bí a ti ṣe ń sọ látẹ̀kan. Ẹ mọ̀ pé lọ́pọ̀ ìgbà náà, àwọn olùkọ́ máa ń gbìyànjú, wọ́n máa ń rí i pé àwọn káwọn ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn òbí tí ó jẹ́ òbí akẹ́kọ̀ọ́ tí ó wà ní iléèwé wọn. Àmọ́ a máa ń rí i lọ́pọ̀ ìgbà tó jẹ́ pé tí àwọn olùkọ́ wọ̀nyí tó bá ṣe ń gbìyànjú àti bá àwọn òbí wọ̀nyẹn rẹ́, bóyá kán bá wọn ra nǹkan ni o, bóyá ará àdúgbò wọn ni o, wọ́n wá lo àǹfààní yẹn láti máa bá irú òbí bẹ́ẹ̀ ra nǹkan, bóyá aṣọ àbí ìwọ ni bí oúnjẹ. Láti inú ìbáṣepọ̀ yìí náà láti máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ló máa wá dára dé òbí, tó jẹ́ wípé wọ́n á fẹ́ máa gbogbo ẹ̀ náà, kì í ṣàṣọ pé ó fẹ́ máa di ojúṣàájú ní ilé ìwé, tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé wọ́n mọ òbí wọn tán mọ̀ dáadáa, ó ní bá ṣe máa máa kẹ́ wọn, bá ṣe máa máa gẹ̀ wọ́n, tọ́jú àwọn wọ̀nyẹn láyé ọ̀tọ̀. Nígbà tí èsì ìdánwò náà bá ti àbóyá lákòókò ìdánwò àbí tí èsì ìdánwò náà bá fẹ́ jáde, mi ò fẹ́ kí ìyá ọmọ ìbínú o, torí a ti mọra ládùúgbò, mi ò fẹ́ kí ìyá ọmọ yẹn ó ti mọ̀ pé mi ló ń kọ nílé ìwé o, mi ò fẹ́ bójú ara mi jẹ́ lọ́dọ̀ ẹ̀ o. Àlejò wa, bó lẹ ti rí ọ̀rọ̀ yìí sí, àti pé ọgbọ́n wo la lè dá sí? Torí ìbáṣepọ̀ la sọ yìí, kò sí nǹkan tá a fẹ́ bá ṣe máa sọ pé báwo ni ti ìbáṣepọ̀ ṣe jẹ́, àmọ́ bó la ṣe fẹ́ ṣe tí méjèèjì á fi gún re.
Ẹ ṣé, olóòtú. Olùkọ́ tó ń wò pé torí pé mo ń rí nǹkan gbà lọ́wọ́ ìyá alágbájá tàbí bàbá alágbájá, mo wá ń fẹ́ láti máa ṣe ojú rere sírú ọmọ bẹ́ẹ̀, irú olùkọ́ bẹ́ẹ̀ kò mọ irú iṣẹ́ tó gbà ní. Kò gbọ́dọ̀ sí ojúṣàájú ní ilé ìwé gẹ́gẹ́ bí èrò tèmi. Kò gbọ́dọ̀ sí ojúṣàájú. Yálà wọ́n fún irú olùkọ́ bẹ́ẹ̀ ní nǹkan tàbí wọn ò fún ní nǹkan, owó ọ̀yà tó ti sign pẹ̀lú òṣìṣẹ́ iléèwé náà, òun ló yẹ kó jẹ́ àfojúsùn irú olùkọ́ bẹ́ẹ̀. So kò gbọ́dọ̀ sí ojúṣàájú pé ìyá alágbájá ń fún mi ní nǹkan. Tí irú ìgbà tí irú ọmọ náà ṣèdánwò, bóyá irú olùkọ́ bẹ́ẹ̀ wá ń wò pé òun fẹ́ ṣe ojúṣàájú fún ọmọ náà, Á rí wípé ó ń ba ọjọ́ ọ̀la irú ọmọ bẹ́ẹ̀ jẹ́ ni, torí pé kò ní fún irú ọmọ bẹ́ẹ̀ ní irú àwọn òbí bẹ́ẹ̀ láti mọ irú ọmọ tí ọmọ wọn ń ṣe.
méjì sí.
Mo máa ń sọ fún àwọn tó wà ní abẹ́ mi nígbà náà pé ẹ mọ́ tiẹ̀ tamper pẹ̀lú máàkì àwọn ọmọ. Nǹkan tọ́mọ bá ti gbà, Ẹ fún un.
ẹ jẹ́ kó wà ńbẹ̀.
Àkókò kan wà tó jẹ́ pé ọmọ kan kò lè kàwé, ó wà ní kíláàsì kẹta. Wọ́n wá wá, wọ́n ní báwo lọmọ yìí ṣe pass? Mo ní bọ́mọ yẹn ṣe pass ni pé òun fúnra rẹ̀ ló mú nǹkan tó mú yẹn. Wọ́n lọ́mọ tí ò lè kàwé, báwo ló ṣe lè pass? Mo wá ní okay, ṣé o mọ̀wé kà? Ó lóun mọ̀wé kà. Mo ní kó máa ka àwọn ìbéèrè tó wà níbẹ̀, kó dẹ̀ fún ní oore ọ̀fẹ́ àti àyè láti dáhùn ìbéèrè wọ̀nyí.
Ìbéèrè ọ̀hún.
Ó ka bíi mẹ́ta, ọmọ náà dáhùn ẹ̀. Mo ní nígbà tó dáhùn, tó fàlà sí di nǹkan tó yẹ kó fàlà sí, ṣé ó yẹ kí olùkọ́ tó mark ẹ̀ kó mark ẹ̀ pé kò gbà á? Ó wá dákẹ́, ló ń wò mí. So Irú olùkọ́ tó ń wò pé torí pé ìyá alágbájá, mi ò fẹ́ kó mọ àṣírí ọmọ, mi ò fẹ́ kó ṣe kinní, nígbà tó bá yá, ó máa mọ àṣírí ọmọ náà, nítorí wípé kò sí bírú ọmọ yẹn bó ṣe lè gba irú máàkì tó fún yẹn náà lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ kọ́ ní ọdún kan, nígbà tó bá dọdún tó ń bọ̀, olùkọ́ míì ló máa kọ́rú ọmọ bẹ́ẹ̀, torí ó máa lọ sípele míì. Ọmọ tí ò yẹ kán gbé sí kíláàsì míì tí wọ́n gbé sí kíláàsì míì, nígbà tó bá débẹ̀, òbí yẹn náà mọ̀ pé Ó máa yọ́lẹ̀ fún nǹkan tí ò fẹ́ kóbí yẹn mọ̀, ó máa wá mọ̀, nítorí pé ìgbà tẹ́lòmíì bá wá ń kọ, tó bá wá yẹ ilé wa ní à nǹkan tó dẹ̀ gbé wálé ní sáà tó kọjá nìyí o.
Bẹ́ẹ̀ni, ayọ̀ ńlẹ̀ fún.
A rí wípé kò yẹ kí olùkọ́ kó ṣe ojúṣàájú, torí wípé lóòótọ́ wọ́n sọ pé èrè olùkọ́ wà lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ayé yìí ló ti fẹ́ gbà á. So ká ní ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú iṣẹ́ wa.
Àlejò wa,
Ṣé lóòótọ́ lèrè yìí ń bẹ lọ́run?
Èmi náà fẹ́ béèrè, ṣé ọ̀run ló yẹ kéèrè tó
Àbí?
A máa gbà á láyé yìí, á tún lọ gbà á
ṣiṣẹ́ láyé wà?
Ṣé torí pé owó ọ̀yà yìí yóò pọ̀ ni?
lọ́run.
Kí ni ìdí gan táwọn èèyàn máa fi ń sọ? Ṣé
Àìní òye Ọlọ́run náà ni.
làwọn èèyàn fi ń sọ bẹ́ẹ̀?
Àìní òye Ọlọ́run ni. Àìní òye Ọlọ́run.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Gbogbo bí a ti ń wo bí nǹkan ti ń lọ ní agbọn ètò ẹ̀kọ́, ìjọba àpapọ̀ wọ́n ń gbà á lérò pé àwọn fẹ́ ṣẹ́wélé ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ girama tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe nígbà tí wọ́n bá dé yàrá ìkàwé ọlọ́dún kẹfà. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́ lápá kan, ẹ tún jẹ́ òbí lápá kejì, ẹ ti wá joyè èèyàn kan tó dúró lọ́nà méjì báyìí. Ṣé ṣíṣẹ́wélé ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ girama tí ìjọba àpapọ̀ ń gbà lérò yìí, ṣé ẹ lérò yìí pé látàpá ọ̀dọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí òbí, kí lẹ ti ṣe, ojú wo lẹ fi wò ó, àti gẹ́gẹ́ bí olùkọ́, ojú wo náà lẹ tó fi wò ó?
Ẹ ṣé, olóòtú. Gẹ́gẹ́ bí òbí, ojú tí mo fi wò náà ni wípé ó máa jẹ́ kí ọ̀rọ̀ àti san owó àwọn òbí, ó máa mú ọ̀rọ̀ owó sísan òbí kúrò. Ó máa jẹ́ kó rọ òbí lọ́rùn ní apá owó sísan. Ṣùgbọ́n tí a bá wò ó lápá olùkọ́, ó máa jẹ́ kí àwọn olùkọ́ wọ̀nyí kán faralẹ̀ láì mọ́ lè kára mọ́ àti lè kọ́ àwọn ọmọ wọ̀nyí dáradára. Nítorí wípé ìdánwò àṣekágbá ìpele kẹfà tí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ń ṣe, òun ló máa ń fún àwọn olùkọ́ ní ààyè láti kọ́ wọn dáradára. Eléyìí máa ń jẹ́ kí wọ́n ní àkókò láti tún kọ́ wọn ju àkókò ìgbà tí wọ́n wà nílé ìwé lọ. Wọ́n máa fi ààyè sílẹ̀ fún àti kóòṣì wọn fún ìdánwò àṣekágbá yìí. Ṣùgbọ́n nígbà tí ìjọba bá wá ní wọ́n mú kúrò, a máa rí wípé àwọn olùkọ́ wọ́n máa relax, wọ́n máa faralẹ̀ ní nìhẹn láti kọ́ àwọn ọmọ wọ̀nyí. Ó sì lè jẹ́ ìpalára fún àwọn ọmọ, nítorí pé kò sí bí wọ́n ṣe máa múra wọn sílẹ̀ fún ìpele tí wọ́n ń lọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Bó ti wá dàbẹ́ ni pé méjèèjì náà lẹ jẹ́, ẹ fapá kan jẹ́ òbí, ẹ tún fapá kan jẹ́ olùkọ́. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ẹ faramọ́ àgbékalẹ̀ ìjọba àpapọ̀ yìí?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fara mọ́ gẹ́gẹ́ bí olùkọ́, nítorí wípé kò ní fún àwọn ọmọ wọ̀nyí láti ní ìgbáradì tó mọ́yán tó pegedé fún ìpele mìíràn tí wọ́n ń lọ. Lóòótọ́, wọ́n ń kọ́ wọn ní iléèwé kó tó di àkókò yìí, ṣùgbọ́n ìdánwò yìí máa ń fún wọn ní oore ọ̀fẹ́ láti tún kọ́ wọn ju láti pèsè wọn sílẹ̀ fún ìdánwò tán fẹ́ lọ dojúkọ. Eléyìí dẹ̀ fún wọn ní oore ọ̀fẹ́ láti tún kọ́ àwọn ohun tó jẹ́ pé wọ́n fẹ́ lọ tún bẹ̀rẹ̀ nílé ìwé girama.
níléèwé
So tán bá wá ní wọ́n mú un kúrò, a máa rí wípé àwọn olùkọ́ pàápàá wọn ò ní fi gbogbo ara fún wọn ní ìgbáradì ìpele mìíràn tí wọ́n ń lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tó tún ṣe tó tún fara pẹ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ìwé tí àwọn akẹ́kọ̀ọ́ ń lò ní yàrá ìkàwé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ ni wọ́n ti gbé gbà lérò pé Àwọn yóò fi àyè gba àwọn ìwé tí wọ́n ń lò pé kó má máa yí padà lọ́dọọdún. Pàápàá wọ́n fẹ́ fàyè gbà kó máa lò níbi ọlọ́dún 3 kó tó di pé wọ́n mọ̀ yí ipò. Ṣé ẹ lérò pé eléyìí bí àwọn ni yóò ti rí lápá ọ̀dọ̀ tó jẹ́ òbí, àǹfààní wo ni yóò mú wá fún? Ṣé kò wá ní fa ìwà àìkáramọ́ṣẹ́ àbí pé àìmúrasíṣẹ́ láti ọ̀dọ̀ ti olùkọ́?
Ẹ ṣé olóòtú. Ní apá ọ̀dọ̀ àwọn òbí, lórí ọ̀rọ̀ ìwé rírà, ó máa dín ìnáwó kù. Nítorí wípé ìwé tí ẹ̀gbọ́n bá lò, tí àbúrò bá lò, kò ní sí pé òbí á tún máa lọ wá owó mìíràn tó máa tún fi ra ìwé míì mọ́. Then ní apá ọ̀dọ̀ àwọn olùkọ́, ó máa fún olùkọ́ pàápàá láti tún mọ̀ sí i. Nítorí wípé ohun tó kọ́ lọ́dún yìí tó tún kọ́ lọ́dún tó ń bọ̀, ó tún máa jẹ́ kí olùkọ́ yẹn kó mọ ohun tó ń kọ́ yẹn dáadáa. Then àti method, ọ̀nà tó tún máa gbà tó máa fi kọ́ àwọn ọmọ wọ̀nyí tó fi máa yé wọn yékéyéké. Eléyìí máa jẹ́ kí òye tún máa yé àwọn olùkọ́ síwájú àti síwájú sí i.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àlejò wa tí wọ́n ti bá wa tọ̀nà wò látẹ̀kàn, ó ní ipa tí ìbáṣepọ̀ láàárín òbí àti olùkọ́ tí yóò kó ní ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́. Ipa tí ìbáṣepọ̀ láàárín òbí àti olùkọ́ tí yóò kó nínú ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́, ó ní àlejò wa ni wọ́n ti bá wa tọ̀nà wò látẹ̀kàn. Àlejò wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Ìyáàfin Olúfúnkẹ́ Àyàdáhùnsí.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa.
Ẹ ṣeun gidi gan ni.
Ẹ ṣé.
A dúpẹ́ tí ẹ wá àyè tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé olóòtú.
Àmọ́ lóore o.
A sì dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tẹ́ bá wa tọ̀nà sí fún àwọn ará ilé.
Tó ti ṣe fún wa.
Ẹ ṣeun. Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ ní ìsìn tí a ti rí wípé ìbáṣepọ̀ láàárín olùkọ́ àti òbí yóò mú ọjọ́ ọ̀la tó dára wá fún àwọn ọmọ tí àwọn méjèèjì bá bójú tó ojúṣe wọn tán bá gbárùkù tì, Bẹ́ẹ̀ ni.
Àti òbí Tán bá gbárùkù tí ọmọ òun tán fọwọ́sowọ́pọ̀.
Àmọ́ a wà máa dúró tí a mọ̀ dúró de eléyìí tí àlejò wa sọ pé bóyá tí ìjọba bá bójú tó àárín pé a lọ iléèwé o, a tètè kúrò níléèwé láago 2 o, àwọn ọmọ darí lọlé o, tí wọ́n lè padà sábẹ́ àkàtà òbí wọn, èyí ò láàmú dúró de.
Méjì. Kò sí wàhálà, jẹ́ ká máa dúró dìgbà yìí. Eléyìí torílẹ̀-èdè wa ń lọ.
Bá mi dágbére fáwọn ará ilé.
Tó àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin ará ìlú tẹ̀ tí fi ara balẹ̀ bá wa lọ lórí ètò tòní. Èmi nígbàgbọ́ pé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ. Gbogbo ọ̀rọ̀ tó bá wa sọ pátá ni ó ṣe pàtàkì. Mo sì fẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ wọ̀nyí sí ọwọ́ àlàáfíà yín, kẹ́ má bàa fi wọ́n jẹ púpúrú tàbí àmàlà. Ó dá ẹ̀yin ará ilé, àwọn onírì jù báyìí lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ, orúkọ tèmi ni Olúwaṣeun wọn Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ fún wa pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Tó ìpín ìpéjú òun náà ní àlàáfíà. Bó bá ti kọjá ìpín ìpéjú yóò di bàbá sí òsì nǹkan. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A fi àkókò yìí rọ gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn ilé ìtajà àti àwọn ilé ìwé láti gbé ìpolówó ọjà wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Bákan náà ni tẹ́ bá ní àǹfààní tàbí tí ó bá wù yín láti ra abala kankan lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀ kí a fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó títí di àkókò mìíràn àti ọjọ́ mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojúrere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní fi ẹnikẹ́ni nínú wa sílẹ̀. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀.